Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Kò sí arẹ́májà. Once in a while ká lè mọ́ra wa dáadáa. A máa ní conflict lẹ́ẹ̀kọ̀ọ̀kan, we step on each other toes. A dẹ̀ tún parí ẹ̀. But nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé sometimes tá bá fall out, nǹkan tí àwọn èèyàn bá ṣe during the time tá bá fi fall out ló máa determine nígbà míì pé ṣé a ṣì lè bá wọn ṣeré. Because a lot of people, tẹ́ bá ní fall out, gbogbo nǹkan tẹ́ ti ṣe láàárín ara yín ló máa máa sọ síta, which is not good. Ẹlòmíì tẹ́ bá ní fall out, kò ní fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Even tó bá tiẹ̀ wá kí, kò ní dẹ́ ẹ lóhùn, which is to me is very childish. Immaturity nìyẹn. Tí ẹni méjì bá jà, kò yẹ kí ẹni kẹta máa mọ̀ nípa ìjà wọn. Tí ẹni méjì bá ń ṣeré, ó yẹ kó ti máa sọ fún ara wọn boundaries wọn. Because for me, I sometimes tell my friends pé tí èmi pẹ̀lú yín bá jà, because èèyàn máa anticipate ìjà ńgbà míì. Tí ẹni kẹta bá ti ń pè wá tó ń dá sí ọ̀rọ̀ wa, ó máa ní mí lára láti bá onítọ̀hún yẹn ṣọ̀rẹ́ mọ́. Or tá bá ń jà, tí mo gbọ́ àwọn nǹkan tí mo sọ fún ẹ tí mo gbọ́ níta, ó máa ní mí lára láti bá onítọ̀hún sọ̀rọ̀ mọ́. Or during the separation, ó wá ń bà mí jẹ́ kiri, ò ń sọ̀rọ̀ mi láì dáa, ò ń kó àwọn èèyàn sí mi pé kó rude sí mi, ó máa ní mí lára láti bá onítọ̀hún ṣeré mọ́. And ó máa ṣòro ká má tanra wa jẹ. Tí o bá sọ àṣírí fún èèyàn, tí ẹ bá wá jà, tó bá ń sọ àṣírí yẹn, tó ń sọ fún gbogbo èèyàn, tí èèyàn bá ní integrity, tí í ṣe pé bóyá ọ̀rẹ́ àbòsí lẹ̀ ń ṣe o, torí ọ̀rẹ́ àbòsí pọ̀ nísìn, ọ̀rẹ́ gossip pọ̀, ẹ sì lè bára yín ṣeré. Or tẹ bá jà, tó bá di pé wá bẹ̀rẹ̀ sí ń búra yín ní gbangba, táwọn èèyàn bá yín parí ẹ̀, àwọn kan náà wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé wọ́n parí ẹ̀ ní, but inú wọn ń dùn pé ẹ̀ ń jà. Or tẹ bá tiẹ̀ tún wá jà, tẹ bá di pé ẹ wá wà physical pẹ̀lú ra yín, ó máa ṣòro. Ẹlòmíì ò mọ̀ ṣàìdá o, torí mo ti rí irú ẹ̀ rí tó jẹ́ pé wọ́n máa búra, wọ́n máa nọra wọn, wọ́n máa sọ̀rọ̀ wọn láìda. Tó bá di ọjọ́ kejì, wọ́n á máa jẹun pọ̀ nínú àwo kan náà. To me, I will never eat with you again. Mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, but it's not going to be like it is before. Because once trust is broken, ó máa le láti fix it again. Ó máa really le. Bí àwọn èèyàn wá ní pé tí wọ́n bá mú jígí, kó sọ jígí yẹn sílẹ̀ tó ti fọ́, ṣé tó bá tiẹ̀ tó jígí yẹn, ṣó máa dàbí bó ṣe rí tẹ́lẹ̀? Kò lè dàbí ẹ̀ mọ́. Or ká mú ìwé ta fi ń kọ nǹkan, ká ṣú, ká ṣú, ká ṣú, ká wá try láti straighten ẹ̀, ó máa wà wrinkle, kò ní dàbí bí ìwé yẹn ṣe rí tẹ́lẹ̀. So bí bó ṣe rí nìyẹn tí èèyàn bá ń bá anybody ṣọ̀rẹ́. Ó lè jẹ́ family lọ̀rẹ́ èèyàn, ó lè jẹ́ platonic, ó lè jẹ́ ará ìta, ó lè jẹ́ especially about our abroad, ó lè jẹ́ ẹni tí a meet l'abroad la bá ṣọ̀rẹ́. But I need láti máa set boundaries fúnra wa. And immediately tí èèyàn bá ṣẹ̀ wá, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pọ́n ṣẹ̀ wá. Because ẹ bá jẹ́ kó mọ̀, wọ́n máa tún ṣẹ̀ wá, wọ́n máa ṣẹ̀ wá tó yẹ pé tó bá yá, àní lè take care mọ́. But èmi personally, I go a long way for my friend. Torí mo rántí ìgbà kan náà tọ́rẹ́ mi kan ní mo ṣẹ̀ òun, tó sọ nǹkan kan tí mo ṣe fún òun. And when I told her three things tó ṣe fún mi, ó ní, oh, pé òun ò mọ̀. Mo ní that's what friendship is for. Kì í ṣe àwọn nǹkan kéékèèké ló yẹ kó máa fàjà yàn. But if you keep on doing nǹkan kéékèèké, tó bá yá di nǹkan ńlá. So Ọlọ́run máa mú gbogbo wa. But ọ̀rẹ́ dẹ̀ ti pé oríṣiríṣi ń sìn. Àwọn ọ̀rẹ́ ìgbà míì wọn ò lè clarify ọ̀rẹ́. Wọ́n kàn máa kó gbogbo yín pọ̀ sínú basket ni. Ọ̀rẹ́ àbòsí wà, ọ̀rẹ́ party wà, ọ̀rẹ́ gbéborùn wà.
But ọ̀rẹ́ bí ọmọ ìyá náà dẹ̀ tó wà. Àwọn yẹn ló jẹ́ pé kò sí bó ṣe lè rí láàrin ara yín. Ẹ lè má ríra yín for 10 years, ibi tẹ́ fọ̀rẹ́ yín sí yẹn náà lẹ ti máa pick it up. Ẹ dẹ̀ níjà kẹ́ máa ṣe òfófó ara yín. Wọn ò ní bú ẹ ní gbangba. Tí o bá ṣe ṣe nǹkan tó wrong, they will call you and let you know. Nǹkan tí èmi mọ̀ pé ọ̀rẹ́ nìyẹn. Then ọ̀rẹ́ tó bá ṣe fẹ́ kó ṣe fún ẹni kó ṣe ṣe fún ọ̀rẹ́ ẹ. Má ṣàbòsí, because ibi téèyàn ò sí, Ọlọ́run ló wà ń bẹ̀. Then when you have a friend that is always there for you, don't forget it, because sometimes we lost diamond and gather stones, and sometimes we think we are not going to lose some people, but there's always a limit to human endurance. There's always a limit. So tá a bá ní ọ̀rẹ́ bí ọmọ ìyá, ẹ yẹ ká mú wọn dáadáa. Ẹ má jẹ́ ká ṣe wọ́n bí option. Bó bá ṣe ṣe wá bí priority, ẹ yẹ ká ṣàwọn náà bí priority. Kò sáré má jà bí ṣe sọ àwọn àtẹnu máa ń jà, but ẹ má jẹ́ ká jà tó yẹ pé a ní lè fix it again, because tá bá fix ẹ̀, ìgbà míì irọ́ la dẹ̀ máa ma pa fúnra wa, because once trust is broken, I don't think, to me personally, it may never be fixed again. So Ọlọ́run máa mú wa bóyá ká ṣòtítọ́ ní gbogbo nǹkan tá a bá ń ṣe. Kò bá jẹ́ ọkọ wa náà, kò bá jẹ́ aya, kò bá jẹ́ ẹ̀gbọ́n, kò bá jẹ́ àbúrò, kò bá jẹ́ ìyá, kò bá jẹ́ bàbá, kò bá jẹ́ ọ̀rẹ́, kò bá jẹ́ ọmọ, kò bá jẹ́ tá à ń bá ṣiṣẹ́, alábàágbé, ẹni tá a kàn rí tó yẹ pé we just come in association with them. Ẹ yẹ ká ṣòtítọ́, ẹ yẹ ká ní good conscience, ká ṣe dáadáa. Ọlọ́run má mú gbogbo wa o. Kò sáré má jà bí ṣe sọ síwájú o, but ẹ má jẹ́ torí pé àjà ń sìn ká wá gbàgbé ibi tá a ti ń bọ̀, ká wá túbọ̀ máa bà gbogbo ẹ̀ jẹ́. But because some friendship, when it's broken, it may never be fixed again. It may never be the same again. A sì lè máa sọ̀rọ̀, kò lè dàbí mọ́ ni. To me personally, because àwọn míì, wọn mọ nǹkan tó ń jẹ́ friendship. They think acquaintances are your friends, and some people, we have acquaintances too. We have best friends, we have good friends. Ọlọ́run máa mú gbogbo. And we have friends that they are like a family, tó yẹ pé a lot of us in abroad, we have those kind of people tó yẹ pé bí ẹbí ló jẹ́ sí wa, a ti wọnú ara wa gan. But ẹ má jẹ́ ká bà friendship wa jẹ́ nítorí nǹkan tí ó ń ṣẹlẹ̀ nísìn, ká wá gbàgbé ibi tá a ti ń bọ̀. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. And sometimes nonchalant attitude, ó máa ń jẹ́ kẹ́lòmíì pòfo ọ̀rẹ́. Wọ́n á máa wò pé I don't need them. You may not need them now, but you may need them in the future. And if you continue hurting people that love you, at a certain point you're going to be by yourself, because kò sẹ́ni tó máa fẹ́ associate pẹ̀lú ẹ̀ mọ́. Tó bá jẹ́ èèyàn kan tó jẹ́ pé you are very rude and you have nonchalant attitude pé I don't want to do this and I don't want to say sorry when you hurt people, it's okay, that's personal to you. But má fẹnu bà ọmọlàkejì ẹ jẹ́ nítorí pé ẹ̀ ń jà. Má kọ àwọn èèyàn sí ẹni tó ti ṣe é ní oore rí. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. God doesn't love ugly. Nǹkan tí mo fẹ́ sọ lónìí nìyẹn. But nobody is perfect nínú wa, but ẹ ṣé ká ṣe dáadáa síra wa. Ẹ jẹ́ ká ní good conscience, because wọ́n ní good conscience is a soft pillow to sleep on at night. And ká má gbàgbé pé there's somebody up there tó ń wò wá. A lè purọ́ fọlọ́run, a lè purọ́ fẹ́yàn ẹgbẹ́ wa o, but a lè purọ́ fọlọ́run. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, a dẹ̀ jèrè àwọn ọmọ wa o. Inú wa dùn. Peace out. Ire o.